ALF Yorùbá TV.
Ká má parọ́ tanra wa jẹ, ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ń fẹ́ àdúrà gidigidi, torí báwọn kan ṣe ń gbìyànjú láti jẹ́ kí ètò ààbò kó gbópọn lórílẹ̀-èdè yìí, bẹ́ẹ̀ làwọn kan náà tún fáwọ́ aago ìgbìyànjú wọn tán fà sẹ́yìn. Ẹ jẹ́ wọn á padà wá láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán èyí tá a tún fi wọlé òun kó tó di àsìkò ọ̀hún. Bí ìṣe wa, kókó oníròyìn látúgbéyẹ̀wò ká tó máa pẹ̀kẹ́lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Wọ́n ti tú wọn sílẹ̀ o. Kò dín ní agbésùmọ̀mí tó nǹka wọn jẹ́ 700 tí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ti tú sílẹ̀ láti darapọ̀ mọ́ àwọn aráàlú báyìí. Wọ́n ní gbogbo wọn náà ti di àtúnbí nínú Olúwa. Ènìyàn 15 làwọn agbébọn tó ti ṣe bẹ́ẹ̀ palẹ̀ wọn mọ́ wọnú igbó lọ báyìí ní ìpínlẹ̀ Benue lásìkò tó ń ṣe ìrìn àjò lójú òpópónà márosẹ̀ ọ̀hún. Kò dín ní ọlọ́dẹ ìbílẹ̀ mẹ́ta tán tún ti gba èkuru jẹ lọ́wọ́ ẹbọra báyìí látàrí ìkọlùkọgbà àwọn agbébọn èyí tán ṣe sí àwọn ènìyàn ọ̀hún. Níṣẹ́ náà tó padà jí olórí inú ìlú gbé lọ ò yíyún ní ìpínlẹ̀ Kebbi. Irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ ní ti ìpínlẹ̀ Nasarawa, níbi táwọn agbébọn náà ti jí olórí àwọn onímọ̀ ìṣègùn òyìnbó kan tán ti jí gbé wọ inú igbó lọ lásìkò tó ń ti ìrìn àjò bọ̀. Àmọ́ gbogbo ohun yòówù tájọ elétò ìdìbò wa lè sọ ara wọn dà lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹgbẹ́ òṣèlú ADC yóò wà lára àwọn olùdíje nínú ètò ìdìbò ọdún 2027. Babachir Lawal ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Ẹ gbọ́, àwọn wo ni wọ́n wà lẹ́yìn àwọn agbébọn yìí tán ṣe àtìlẹ́yìn fún wọn? Níbo náà ti rí ohun ìjà olóró? Báwo ló ṣe ń dé ọ̀dọ̀ àwọn oníṣẹ́ láabi yìí? Wọ́n yá àtàwọn ìbéèrè míì làwọn orílẹ̀-èdè Nàìjíríà ti ń béèrè báyìí o, lẹ́yìn táwọn bandits tí wọ́n tún ṣe àfihàn àwọn aṣọ ọmọ ológun tuntun èyí tí wọ́n rà fún wọn láti tẹ̀síwájú nínú iṣẹ́ láabi tán yàn láàyò. Agogo ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní láti ti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti yà lárọ̀tọ̀ tá a sì dáńtọ́ fún ròyìn lájọ balẹ̀ bó ṣe lọ náà làbá dọ́gba mímọ̀ ṣe tàwa kọ́ wa yànfẹ́ àtìlẹ́yìn ìtẹ́jú olólùfẹ́ wa náà ni, torí bẹ́ẹ̀ ṣe ń gún wa ní kẹsẹ̀ ká tún ṣe míì wọn làwa náà fi ń ṣe bẹ́ẹ̀ tẹ̀sẹ̀ kúkú ọ̀nà jíjìn tá a mú tuntun wá ní gbogbo ìgbà. Kókó oníròyìn lẹ ti gbọ́ látẹnu àyànfẹ́, ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ lókù tá a mọ̀ sísọ lójú eegun rẹ̀. Wọ́n máa ti tú wọn sílẹ̀ o. Kò dín ní agbésùmọ̀mí tó ń ka wọn jẹ́ 700 tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ tí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ti tú sílẹ̀ báyìí lẹ́ẹ̀tàn ní ká darapọ̀ máwọn aráàlú. Wọn ní gbogbo wọn náà tó di àtúnbí nínú Olúwa. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ilé táwọn oníṣẹ́ láabi yìí tán ti bàjẹ́, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí tó ti ṣòfò àti tó ti di àwátì ní kọ̀rọ̀kọ́ndú orílẹ̀-èdè Nàìjíríà, ìjọba wa lórílẹ̀-èdè Nàìjíríà ti yọ̀ǹda agbésùmọ̀mí tó ń ka wọn jẹ́ 700, gẹ́gẹ́ bí àlàyé ẹni tó jẹ́ olórí fún ikọ̀ ọmọ ogun Operation Safe Corridor ní Gombe, níbi tí wọ́n ti tú àwọn ènìyàn ọ̀hún sílẹ̀, inú ọ̀gágun Yusuf Ali. Ó sọ bímọ wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà la máa ń ṣe àwọn gbọ́ o, bẹ́ẹ̀ la tún máa ń ṣe bẹ́ẹ̀ fáwọn ìròyìn ẹlẹ́jẹ̀ tí kò kí wádìí dáadáa tá a máa ń fọn káàkiri. Wọ́n láwọn ènìyàn tó ń ka wọn jẹ́ 700 yìí, ó ní wọ́n ti ṣe bẹ́ẹ̀ ronúpìwàdà tó sì ti jupájú sẹ́lẹ̀ fún àwọn ọmọ ogun ilẹ̀ yìí nínú ìtàn sì ní àwọn fẹ́ di àtúnbí kán sì dá wọn pọ̀ mọ́ ọmọ tó. Ó ní ìdí rèé o, gbogbo àwọn ènìyàn tẹ́lẹ̀ tó jẹ́ 700 yìí, wọn ò kàn déédéé darapọ̀ máwọn ará ìlú bí kì í ṣe wípé àwọn ti ṣe bẹ́ẹ̀ tọ́ wọn sọ́nà, àwọn sì ti ṣe bẹ́ẹ̀ gbin ìwàásù sínú oníkùlùkù wọn, èyí tó sì mú wọn láti ronúpìwàdà. Wọn wà darapọ̀ máwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà báyìí, táwọn náà lọ máa gbé ìgbé ayé ọmọ tí wọn sì ní sí nínú àwọn ọ̀daràn tí wọ́n ti wúwá láabi lórílẹ̀-èdè Nàìjíríà. Ojú ọ̀tọ̀ọ̀tọ̀ àwọn orílẹ̀-èdè Nàìjíríà náà fi wọ ọ̀rọ̀ yìí o, nígbà tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ ṣe àlàyé wípé tá a bá ń ṣe báyìí fáwọn agbésùmọ̀mí yìí, ìgbà wo ni ìwà ìgbésùmọ̀mí ló tó fẹ́ dínkù? Nígbà tẹ́ bá fi páńpẹ́ òfin mú wọn, tẹ́ tún padà ń tú wọn sílẹ̀, àwọn tó ti kú ńkọ́? Kí ni kó jẹ́ èrè ẹ̀ṣẹ̀ tiwọn? Ọ̀rọ̀ pọ̀ táwọn ènìyàn ọ̀hún tí wọ́n sọ lórílẹ̀‐èdè Nàìjíríà nínú ìta àsìfẹ́ kẹ́yìn tẹ́jú olólùfẹ́ wa lórí ìkànnì ALF Yorùbá TV, kẹ́yìn náà kẹ́ bá wa dá sí i nínú comment section, káwojú ìwòye tẹ̀yìn náà lórí bí ìròyìn ọ̀hún bó ṣe jẹ́ gan. Ọlọ́wọ́dán wa, ẹ̀já gbọ́rọ̀ látọ̀dọ̀ ọ̀gágun ọ̀hún.
Military does not recruit people from the Operation Safe Corridor. The military has its own process, systems, and procedure for enlisting people into the military. So this is part of the challenges Operation Safe Corridor is facing. Challenge of misrepresentation, challenge of misinformation, challenge of disinformation.
Yorùbá TV.
Me to Kainji, where they brought us to this place. It was when I went to the court that I discovered that it was the case of the person that they were tracking that I was answering. So that was how I find myself here, sir.
Ẹ káàbọ̀ padà. Ẹ̀rí kó lágbára lórílẹ̀‐èdè Nàìjíríà, àfi k'Èdùmàrè kó sábà wa dá sọ̀rọ̀ wà ní. Ẹ jẹ́ kémi wá máa sún sọ́wọ́ iwájú báyìí. Ènìyàn 15 làwọn agbébọn tó ti ṣe bẹ́ẹ̀ palẹ̀mọ́ wọ inú igbó lọ ní ìpínlẹ̀ Benue lásìkò tó ń ṣe ìrìn àjò lójú òpópónà márosẹ̀. Àná tí ń ṣe ọjọ́ 15 oṣù kẹrin ọdún tá a wà yìí, ó ní wọ́n ṣe ní àlàyé wípé àwọn agbébọn jí ènìyàn 15 gbé lọ nínú ènìyàn 18 tó ń bẹ nínú ọkọ̀ Benue Links. Gẹ́gẹ́ bí àlàyé tó jẹ́ awakọ̀ ọ̀hún, Peter Ikwe, ètò wọn ni ó fi ọ̀rọ̀ náà tó àwọn ọlọ́pàá létí ní Òtòpò tí ń ṣe ìpínlẹ̀ Benue. Ó ní àwọn ń ṣe ìrìn àjò ọ̀hún láti Makurdi lọ sí Òtòpò, níbi tí àwọn oníṣẹ́ láabi ọ̀hún tó ti gbégi dí ojú òpópónà, tó sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn ní kíkankíkan ní wàràǹṣeṣà ni wọ́n kó ènìyàn 15 tí wọ́n kó wọn wọnú igbó lọ, nígbà táwọn mẹ́ta tó sì jàjàbọ́ sá kúrò lákàtà wọn, ètí ó jẹ́ kí àwọn ènìyàn ọ̀hún kí wọ́n padà wá jíṣẹ́ lé lórí tí ojú wọn rí lójú òpópónà náà. Ní kété tí wọ́n fi ọ̀rọ̀ náà tó àwọn ọlọ́pàá létí ní Òtòpò, ó ní wọ́n ní àwọn ti bẹ̀rẹ̀ ìwádìí, tó sì ti kàn tí àwọn oníṣẹ́ láabi ọ̀hún nínú igbó, èyí tí wọ́n fi ìdí ìròyìn múlẹ̀ wípé láìpẹ́ láì dìyàn, láìpẹ́ láì jìnnà, àwọn yóò dóòlà ẹ̀mí àwọn ènìyàn ọ̀hún wá sílẹ̀ láyọ̀ àtàláfíà. Kò tún wá dín ní ọlọ́dẹ ìbílẹ̀ mẹ́ta tán tún ti ṣe bẹ́ẹ̀ gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra báyìí látàrí ìkọlù àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí. Bẹ́ẹ̀ ni wọ́n tún jí olórí inú ìlú gbé o, èyí ní ìpínlẹ̀ Kebbi. Abúlé tó pè ní Yantala ní ìjọba ìbílẹ̀ Bàgúdù tí í ṣe ìpínlẹ̀ Kebbi níṣẹ̀lẹ̀ láabi ọ̀hún ti ṣẹlẹ̀ lánàá, ọjọ́ 15 oṣù kẹrin ọdún tá a wọ̀ yìí, ní nǹkan dédé aago 5 ìrọ̀lẹ́. Gẹ́gẹ́ bá ṣe ní àlàyé pé àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí tí wọ́n jẹ́ ti ikọ̀ Mahmudawa ni wọ́n ṣekú pa ọlọ́dẹ ìbílẹ̀ mẹ́ta, níbi tá ti dárúkọ Usman Riga, ètò wá láti abúlé Sabongeri, tó fi mọ́ Bande láti abúlé Sabongeri bákan náà, àti Bala Danchako tó ń wá láti abúlé Yantala yìí, níbi tí wọ́n tó ti ṣe bẹ́ẹ̀ jẹ́ tó jẹ́ olórí inú ìlú ọ̀hún gbé. Yantala ìyún Garba Amadu, ẹni ọdún 95, tí wọ́n ti palẹ̀ rẹ̀ mọ́ wọ inú igbó lọ báyìí pẹ̀lú ọmọ ìlú kan tó pe orúkọ tiẹ̀ náà ní Bala Mazuga. Lásìkò tá a fi ń kóròyìn jọ, ohunkóhun kò tí ì jáde láti ọ̀dọ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò ní ìpínlẹ̀ Kebbi lórí ìkọlùkọgbà ọ̀hún. Irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ ni ti ìpínlẹ̀ Nasarawa, níbi táwọn agbébọn náà ti jí ẹni tó jẹ́ olórí onímọ̀ ìṣègùn òyìnbó kan tán ti jí gbé wọ inú igbó lọ. Arákùnrin tó pe orúkọ rẹ̀ ní Lawali Sani, ẹni tó jẹ́ head of pharmacy ní General Hospital Nasarawa yìí ní ìpínlẹ̀ Nasarawa náà jí gbé ní òpópónà Gusau sí Anka, nítòsí abúlé tó pè ní Fanko Shanu, lásìkò tí wọ́n ní ti ìrìn àjò bọ̀ láti Gusau ní ìpínlẹ̀ ọ̀hún. Gẹ́gẹ́ bá ṣe fi ìròyìn náà léde wípé àwọn oníṣẹ́ láabi ọ̀hún náà dá ọkọ̀ rẹ̀ lọ́nà tó sì jí gbé wọ nínú igbó lọ. Àsìkò tá a fi ń kóròyìn jọ, àìsí rí nǹkan kan gbọ́ o láti ọ̀dọ̀ àwọn ènìyàn tó palẹ̀ rẹ̀ mọ́, bóyá owó náà fẹ́ gbà ní àbí nǹkan míì. Bẹ́ẹ̀ làwọn ẹ̀ṣọ́ aláàbò wọn ti gbé ìgbésẹ̀ kankan láti dóòlà ẹ̀mí arákùnrin ọ̀hún. Lágbọn tòṣèlú, àmọ́ gbogbo ohun tó wù kí àjọ elétò ìdìbò wa kan sọ ara wọn dà lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, ẹgbẹ́ òṣèlú ADC yóò wà lára àwọn tí yóò díje dupò ààrẹ nínú ètò ìdìbò ọdún 2027. Babachir Lawal ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Oríṣiríṣi ọ̀rọ̀ ló mà ti ń hú jáde láti ìgbà tí ẹgbẹ́ òṣèlú ADC tí wọ́n ti ṣe ìpàdé gbogbogbò wọn èyí tó wáyé ní ọjọ́ 14 oṣù kẹrin ọdún tá a wọ̀ yìí, níbi tí olúkúlùkù àwọn aṣáájú ní ẹgbẹ́ òṣèlú ọ̀hún tí wọ́n ti ń sọ ojú ìwòye wọn àti ẹ̀dùn ọkàn wọn síta lórí ìgbésẹ̀ tí àjọ INEC èyí tí wọ́n gbé. Níṣẹ́ lẹ́ni tó jẹ́ akọ̀wé àgbà fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tẹ́lẹ̀ rí, SGF Babachir Lawal, ló ní ìtàkùrọ̀sọ ọ̀hún pẹ̀lú àwọn ìkànnì Channel Television, níbi tó ti sọ dímọ̀ wípé sẹ́ẹ̀rí lásìkò yìí, ẹni tó lékun sí wa, àwa náà gbọ́dọ̀ máa fọwọ́ ra lórí o. Ẹni tó fẹ́ pa wá ni a sì gbọ́dọ̀ sọ́dọ̀ rẹ̀ ká tó wọn máa bá a ṣeré ṣàwàdà. Ó ní àjọ INEC òun yóò wù ká sọ ara wọn dà lásìkò yìí. Ó ní gbogbo ọ̀tún àtòsí tó wù ká máa san, àwọn náà díje dupò nínú ètò ìdìbò ọdún 2027, èyí tí kò sì sí nǹkan kan tó lè dá wọn lọ́wọ́ dúró, torí pé ilé ẹjọ́ gíga Ilé ẹjọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti dájọ́, bẹ́ẹ̀ ni wọ́n sì ilé ẹjọ́ ọ̀hún, wọ́n sì wọ́n gbọ́, àti pé àjọ INEC kò sí nínú àwọn adájọ́ kankan ní orílẹ̀-èdè Nàìjíríà débi tí wọ́n wàá sọ wípé àwọn ò gbọ́dọ̀ kópa nínú ètò ìdìbò ọdún 2027. Ọlọ́wọ́ bọ́tìnì wà ẹ̀fọn fọ́nrán rẹ̀.
This election.
Seun, if somebody tries to kill you and tries to slit your neck, you want to become his friend? Is that what you are saying? Somebody who tries
Are you comfortable going to this election with the INEC? Because either you like it or not, if they are going to be on the ballot, this is the commission, the umpire that will conduct the
We are going to this election, whatever INEC does, whatever INEC says, we are going to participate in this election. The Wait now, INEC is not Nigeria alone now.
Even if they are not recognized.
Eh? We have 200 and something million Nigerians. We are going to participate in this election in which we will be on the ballot. Whatever INEC decides to do on behalf of their client APC, that's their own. Nigerians will decide.
So you are alleging that INEC is working with the APC. That's what you are inferring.
Look, Seun, I like to give you, we are Nigerians. Some people say we are Nigerians. In this ADC, there are vice presidents, there are secretaries to the government, there are Senate presidents, there are Senate leaders, there are former governors.
Ẹ máa tún káàbọ̀ padà. Káfílẹ̀ ṣe ẹnu wa ń dédé síbi fún ti àsìkò yìí. Ẹ gbọ́, àwọn wo ni wọ́n ṣe àtìlẹ́yìn fáwọn agbébọn? Níbo náà ti rí ohun ìjà olóró? Báwo ló ṣe ń dé ọ̀dọ̀ wọn gan pẹ̀lú wọn yá? Àtàwọn ìbéèrè míì làwọn ọmọlédè Nàìjíríà ti ń béèrè o lẹ́yìn fọ́nrán kan tó jáde níbi tí àwọn ọmọ àwọn agbébọn tí wọ́n ti gba aṣọ ọmọ ogun ilẹ̀ yìí tuntun láti fi tẹ̀síwájú nínú iṣẹ́ láabi èyí tán yàn láàyò. Ọ̀dọ́kùnrin tí ó jẹ́ agbébọn tó pe orúkọ rẹ̀ ní Gédé Sábíù olófi fọ́nrán ọ̀hún sójú òpó ayélujára TikTok rẹ̀ níbi tó ti ṣe àfihàn àwọn aṣọ tuntun tó jẹ́ ti ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ kó fún wọn láti máa wọ̀ nínú igbó burúkú tán wà kán lè máa fi ṣe ìkọlù sáwọn olùgbé orílẹ̀-èdè Nàìjíríà. Nígbà tí fọ́nrán náà tó wá jáde, oríṣiríṣi àkàkà ìmọye ìbéèrè ló ti ń jáde látọ̀dọ̀ ọmọlédè Nàìjíríà wípé bóò ní gbogbo àwọn nǹkan yìí ṣe ń dé ọ̀dọ̀ wọn, sásọ ọmọ ogun ilẹ̀ yìí tó ti wá di nǹkan yẹpẹrẹ nu, àti pé sọ wá jẹ́ nǹkan tí wọ́n kàn lè dédé rí ní inú ọjà kí wọ́n sì máa rà ní tó tí kò bá nídìí obìnrin ò ní jẹ́ kúmólú o. Ó ní láti jẹ́ wípé ejò ń lọ́wọ́ nú pẹ̀lú báwọn oníṣẹ́ láabi yìí bí wọ́n ṣe ń rí oríṣiríṣi àwọn ohun ìjà olóró, ìbọn ńláńlá èyí tí kò sí láwọn ọmọ ogun ilẹ̀ yìí àtàwọn nǹkan míì tí wọ́n ń lò láti fi ṣe ìkọlù sáwọn ọmọlédè Nàìjíríà. Níṣe ni wọ́n ti ní kí iléeṣẹ́ ọmọ ogun ilẹ̀ yìí kí wọ́n tètè dìde jígìrì láti ṣe ìwádìí bí àwọn aṣọ ọmọ ogun ilẹ̀ yìí bó ṣe dé ọ̀dọ̀ àwọn ènìyàn oníṣẹ́ láabi ọ̀hún nínú igbó táwà. Ọlọ́ọ̀bá tí ni wọ́n fún wa ní fọ́nrán rẹ̀, èmi ò fi ṣẹ́nu mi dédé síbí fún ti àsìkò yìí. Mo wá kí oníyẹn wípé ẹ ṣé ọlọ́bẹ̀ iṣẹ́ yìí tẹ́ bá wà jẹ́ ẹ̀kọ́ ìbínú títí dìgbà tátọ́jọ́ máa pàdé lórí ìkànnì wa, ìkànnì ALF Yorùbá TV. Ire àtayọ̀ láfi pàdé, ó dàbọ̀.
A basu wuta mutumina, dole kutumar nake gaya maka zance wannan haka nan ne mutumina, lamari bakin rai. Kai, wallahi sai kun jira, la haulu wala quwwata. Kai, haka nan ne lamari wannan, wallahi sai dai kallo, sai dai kallo wallahi. Dole aikin maza lalle a barwa maza shi zaki wanda ba ka tsoron kowa mutumar doma dokai a lafiya dai yan muna mun yi gani mun sara dole a su ma sun bi, dole ma su bi dan lamari wannan mutumi na ba dai yaro ba. Na gode wala hauli a wannan ƙarshe ne an kai ta kwano ne na an buge ta ne nan yan muna dole ni na sani wallahi, su ma sun sani, suna biye kuma sun bi. Haba, idan ma ya tafi ai dubu kan dubu na san sun bi. Allahu akbar, dole mun sara mun kuma mun sara mun.
ALF Yorùbá TV. ALF Yorùbá TV.
A basu wuta mutumina, dole kutumar nake gaya maka zance wannan haka nan ne mutumina, lamari bakin rai. Kai, wallahi sai kun jira, la haulu wala.
ALF Yorùbá TV.